Kí ni gbogbo pálapàla yìí pẹ̀lú costume? Iṣẹ́ tó lò yìí, àwa náà lóríjìnà ẹ̀. Iṣẹ́ tó lò yìí, original ẹ̀ wà bí mo lè gbé jáde fún ẹ. Ìwọ náà wò ó nà ó. Kí ni gbogbo òṣì tó wọ̀ yìí? Kí ni jákujàku yìí? Báwo náà ṣe máa fi okùn white tag ike mọ́ aṣọ fún ẹ? Ṣé bó yẹ kán lo wine ni? Wine ló yẹ kán fi tag ẹ̀ máa ṣe ògì. Kí ni gbogbo òṣì tó wọ̀ yìí? Sí sí, ẹ wò, ṣé aṣọ lélẹ́yìí àbò ṣì? Ṣé aṣọ ni eléyìí àbí òṣì? Ẹ wò, ṣé aṣọ ni eléyìí àbí ẹ̀sìn pẹ̀lú costume? Ẹ̀yàn, ṣé aṣọ leléyìí àbò ṣì? Sí, ṣé aṣọ leléyìí àbò ṣì náà? Ẹ jẹ́ ká ẹ lọ́jọ́ orí Ìyábọ̀. Ẹ rí pé Ìyábọ̀ Òjó ti ya wèrè gangan gan. Ẹ wò sàlẹ̀ aṣọ, ẹ wò, ẹ wò sóyìn, ẹ wò ewọ́, ẹ wò bówù ṣe ń yọ. Ẹ má bínú. Ẹ wò, ẹ wò ẹ̀sìn, ẹ wo ohun tí wèrè wọ̀ ẹ lọ́jọ́ orí wèrè. Ẹ wo ohun tí wèrè wọ̀. Ẹ ti rí ọjọ́ tí Lizzy Anjorin ti ń wọlé sí thousands of dollars, mi ò rò pa tag Ìyábọ̀ Òjó rí. Ṣe eré olórí burúkú pẹ̀lú àkìsà? Kí ni gbogbo rà? Kí ni gbogbo òṣì ilẹ̀kẹ̀ só bèbè? Kí lẹ̀sìn rádaràda? Kí ni ẹ̀sìn? Kí ni eléyìí ní 2025 pẹ̀lú gbogbo ní 20? Ẹ̀wò, ẹ̀yin náà ẹ̀wò, èèlò náà ń ta kínní? Èèlò ni material 17. Ẹ̀wò, ẹ̀wò net, ẹ̀wà bíà.